DJ, please bring it down. If you know you love Sean, make some noise. Oh, thank you guys. You may be seated. Oh yeah, ẹja jókòó. Àtẹ̀wọ́ àtàríwó. Yeah. Thank you, ladies and gentlemen. It shows everybody loves Sean, man.
Yeah, Sean the sharpshooter.
Ẹ kí ló sọ?
Sean the sharp.
Ọmọ, má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́. Ladies and gentlemen, I think everybody, no, I don't think, I know, everybody is having fun. Mo like everybody ṣe jó. But nǹkan tó surprise me jù ni pé àwọn kan nù wa ijó cultural dance school ẹ̀ ṣe ń jó. Ọlọ́run, ó jọ mí lójú. Nígbà tí òun jó tó ń yọ ọmọ ọba tí ò ní kéré láàrin gbogbo àgbo ọmọ, ó fọ́ ni. So ladies and gentlemen, you know why we are all here. We are here to celebrate a brother, a friend, somebody we all love so much. So ní báyìí, máa pọ̀ lọ́jọ́ bí jáde. A ti ń ṣe fàájì látàárọ̀, a ti mu, a ti jó, a ti yọ̀yọ̀yọ̀, ewé tiwa, egbò tiwa, àti rèéyàn tà nítorí ẹ̀ ṣe ewé ṣe egbò, ó ti yé yín, ẹja fún lẹ́gbẹ̀gbẹ̀. Ladies and gentlemen, I present to you the man of the day. He goes by the name Sean. Sean.
That's the man, that's the man, that's the man, that's the man.
Ladies and gentlemen, ladies and gentlemen, another noise for Sean. Yeah, thank you everybody. I'm not the celebrant, mo ṣe sọ thank you. Ẹ má bínú. Tèmi náà di next week ni. Right now, before we go into the program proper, I want us to please give this guy the opportunity. Wọ́n wá láti bullet wá láti Canada. Ṣé Canada ni?
Ontario.
Canada, àdúgbò kan ló ń jẹ́ Canada. Wọ́n wá láti wá entertain wa ni. So ladies and gentlemen, ẹ jẹ́ ká fún ọ láyé. Orin náà fẹ́ kọ fún Sean. Orin lè máa yàtọ̀ gan-an. Ó yá, ó yá, aráyé ṣíra ilẹ̀ jágbó.
You heard that, man? Drop it like it's hot. Yeah. Brother, man. See Sean looking so classy. See them girls looking sexy. Standing here celebrating. My girls, my swag. My money, my stash. More shagging, more blast. Happy birthday, hey. Happy birthday, yo. Happy birthday, yo. Give me that clap, clap. Give me that clap, clap. Tap that ass. Tap that ass. Go shawty, it's your birthday. We gon' party like it's your birthday. We gon' party like it's your birthday. And you know, this is birthday, yo.
Once again, yeah, bring it down. Once again, if you know you love Sean, make some noise. No, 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 wait, wait. If you know you're enjoying the party, make some noise. Yeah, ó ti lọ bẹ́ẹ̀, but before we go into the gbogbo jíjó, gbogbo everything, àti jójójójó àti yọ̀yọ̀yọ̀, ká fún ẹlẹ́gbẹ̀gbẹ̀, ká tó ṣe yẹn, ladies and gentlemen, let's propose a toast. Let's propose a toast. We toast to long life.
Amen.
Good money.
More dollar.
Amen.
More babes.
See you next year, my brother.
Amen.
Hip, hip, hip. Hooray! Hip, hip, hip. Hooray! Hip, hip, hip. Hooray! Yeah, ladies and gentlemen, that's one time. Let's go.
Sean. Arẹwà ọkùnrin tó jojú ní gbèsè. Is fair, fresh, handsome, intelligent, and smart. Should I call him women's favorite? Tí mo bá sọ bẹ́ẹ̀ náà mi ìjà yóò pa náà. He changes women every blessed day like a chameleon. Ǹjẹ́ àti ẹ̀tún ní pé ní fàwọ̀rajà báyìí? Ah, gbogbo obìnrin ló máa ń wọ́ tẹ̀lé bí àgbàrá òjò. Bó jẹ́ pupa, jíjẹ ni fún. Bó jẹ́ dúdú, jíjẹ ni fún. Gíga ni o tàbí kúkúrú, ìyàwó ilé àti singles. Kò sí èyí tí Atiláwí ò lè yí láta. He has tasted almost all the women in this gathering. In fact, bóyá torí pé mi gan jẹ́ tomboy ni kò jẹ́ kó tí ì gbé súnmọ́ mi. Kò bá ti bó èmi náà jẹ bí dòdò aláta rẹ́súrẹ́sú. Anyways, it's not his fault, but because he's charismatic and loved by all.
Sọ.
Ṣé ká lọ nílé ká lọ gbọ́ nǹkan tí Sean fẹ́ sọ?
Kí ló fẹ́ sọ tá àti gbọ́ tẹ́lẹ̀ náà? What's special in his voice?
Ṣáà jẹ́ ká lọ nà ọ́, ṣe pátí ẹ̀ náà ṣàlàwà ṣe.
Rárá, tèmi ti wà lọ́nà, man.
Ẹ tá bá dẹ̀ ti ṣetán wa lọ gba yàrá tá a máa lò.
Okay, but dúró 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 yẹn tí a wáyé.
I hope everybody's here. May I have your attention, please?
Èwo ni Sean tún gbé dé báyìí? Perhaps he wants to propose to someone. But kò tiẹ̀ fún mi ní any hint now.
Actually, I want to say a very big thank you to each one of you present here today. My friend from secondary school, my friends from the university, and my colleagues from work. Thank you so much for making today a very memorable day for me.
Oh, you're welcome.
Inú mi dùn láti sọ ohun tí mo fẹ́ sọ fún yín yìí, and at the same time, ìbànújẹ́ gidi ni ó jẹ́ fún mi. Well, you all may be surprised hearing this from me. Torí tó ṣe máa jẹ́ kàyéfì fún yín náà ni ó ṣe kọ́kọ́ jẹ́ kàyéfì fún mi nígbà tí wọ́n kọ́ sọ fún mi. I'm so sorry to tell you all that I am HIV positive.
Sean, you must be kidding, right?
Of course he is.
Ló dàbí pé wọ́n ti kó kẹ́míkà pọ̀ fún
This is one of your jokes, right?
Guys, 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 I am not kidding.
Racing for so long.
Àìsàn kògbóògùn yìí ti fi ara mi ṣe ibùgbé. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní kò sí ohun tí kò ṣẹlẹ̀ rí lábẹ́ ọ̀run. Mo ti gba kádàrá. Here is the test result fún ẹnikẹ́ni tí kò bá gbàgbọ́. Mo ti gba kádàrá, àmọ́ mo rò pé ó ṣe pàtàkì láti jẹ́ kí gbogbo yín mọ̀. It's a bold step I have to take.
Eh?
Are you okay?
I'm fine. I'm fine. No, okay. Oh, okay.
Baby, ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló ń bá fún mi. Ṣé kìí ṣe wípé ọ̀rẹ́ ẹ̀ ti mutí àbí ó ti high àbí ó ti wà on a very cheap drugs tó jẹ́ pé wọ́n á affect ẹ̀, àbí wọ́n ti po chemical pọ̀ fún un, àbí òun làwọn ọmọ science student tí wọ́n ń sọ ń pa ẹ̀? Because báwo ló kò ṣe máa lanu lọ́jọ́ birthday ẹ̀, ó dẹ̀ fúnra rẹ̀ bọ́jọ́ ayò, ó dẹ̀ fẹ́ bàjẹ́? Because mi ò mọ bí èèyàn ṣe máa la ẹnu ẹ̀ tó máa sọ wípé òun wà HIV positive. Ah, ṣé ń ṣe pé ó wà on a cheap drugs? Because I don't understand.
Ṣé o rí ọ̀rọ̀ Sean yẹn? Kàyéfì ńlá gbáà ló jẹ́ fún everybody.
Ah, kàyéfì ńlá ni.
Because personally, I don't understand. HIV bíi ti báwo?
Èmi náà ṣe ń lè mí lẹ́nu ṣá. Èyí tẹ̀tẹ̀ tí jọ rẹ̀, ẹ̀rù ń bà mí lórí ọ̀rọ̀ yìí, kò ń ṣe kékeré, ó ga gan o, ó ga o. Ah, Ọlọ́run máa jẹ́ kí èèyàn rí wàhálà.
You know what? You know what? Èmi àti ẹ̀ ṣì máa ríra lálẹ́. So I will ask him. Máa farabalẹ̀ bí dáadáa.
Ìwọ ẹlẹ́dàá mi máa ṣàánú fún mi. Kọ́lọ́run má jẹ́ kó jẹ́ wípé eré màá ní bọ̀bọ́ yìí fi ń ṣe lóòótọ́. Kó má gbọ́dọ̀ jó òótọ́. HIV. Ló ṣe pé bọ̀bọ́ yìí ti yó ṣá. Ọlọ́run má jẹ́ kó jẹ́ eré ló ń ṣe o. Nítorí tá a bá fa gbùrù, gbùrù á fa gbó o.
Kí ló ṣe ẹ́ lànà? Ṣé wọn kí bó ṣe ń fi òmùdì látẹ̀kọ́ nìyẹn? Ṣé ìwọ ló kó àrùn ni? Ó gbọ́wé táwọn Yorùbá máa ń pa ni. Wọ́n ní ikú tó bá máa pa ọlọ́dẹ, inú apó ẹ̀ báyìí ló wà. Ikú tó bá máa pa ọ̀mùwẹ̀, ẹgbẹ́ odò báyìí ló wà. Ṣé wàá rí oníṣìnà tó ń wọ yẹn, ikú tó bá máa pa inú palapolo ìtàn ẹ̀ báyìí ló ń gbé. Ṣé òun nìkan ló rẹwà lọ́kùnrin ni? Ẹ ṣé Sean nìkan ló cute jù ní ayé yìí ni? Tó bá rí pupa báyìí, fine, ó ti wo látà. Tó bá rí dúdú, fine, ó ti fọ́ lẹ́nu. Ṣé òun nìkan ni?
Kúnlé, bó kílé tó ń sọ̀rọ̀ báyìí náà, ṣé bó ọ̀rẹ́ ẹ ní Sean?
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ọ̀rẹ́ ta ni? Eré kí lajá mi fẹ́ máa bẹ́kun ẹ ṣe? Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni. Ṣùgbọ́n ọ̀rẹ́ ọ̀rẹ́ mi. In fact, party tí mo wá yẹn gan mo kàn wá ni, kò yẹ kí n wà ń bẹ̀. Eré kí lajá mi fẹ́ máa bẹ́kun ẹ ṣe? Àwọn tí wọ́n lóun kó HIV AIDS, ó ń pẹ́ kó tó kú. Wọ́n já lọ. Já lọ náà.
Olóṣì, ẹ̀rí bí etí ẹ̀ ṣe gbé kà mọ́.
Máa já ilẹ̀ o.
Bóyá ló mọ̀ wípé ó ti fún èmi gan jẹ́rí. Tí Sean bá ní HIV, ó ṣeéṣe kí èmi náà ti ní nìyẹn o. Tí èmi náà bá dẹ̀ ti ní, ìwọ Kúnlé létí gbé kamọ́ yìí náà ti kò nìyẹn.
Mo máa já ilẹ̀ o.
Ah, Ṣọlá, kí lè tó ṣe?
Mo ń bu oúnjẹ fún mi ni.
But why tó lè breastfeed ẹ̀?
Wo, gbogbo àyà kò ń dùn mí látàárọ̀ ni. Ó ń dùn mí gan.
Chest pain?
Serious o.
But kí ló dé tó sọ fún mi látàárọ̀?
A sọ̀rọ̀ dé bẹ́ẹ̀ náà. A sọ̀rọ̀ dé bẹ́ẹ̀ náà. Pẹ̀lẹ́.
But ṣé o pé Bólú ṣì kéré fún fídà tó fẹ́ máa fún yín?
Àgbà jẹ́ ń fún, ó máa gbà sí. Jẹ́ ń fún àgbà. Jẹ́ ṣàánú ajé. Mi máa lè wá fún ọmọ mi lọ́yàn HIV. Irú wàhálà wo ni Ṣọ́ọ̀nù dálẹ̀ yìí o?
Kí ló wá ṣe níbí báyìí?
Mo ń wá ẹnìkan ni. Mo ti béèrè description yẹn làwọn á níbí báyìí ni pé kí n wọlé síbí. Ṣé mi dẹ̀ ti ṣe ọ̀nà báyìí ní ẹ̀dẹ̀ ni pé Black Gate síbí náà dẹ̀ ń gbé o. Mo ti wá bí rí lẹ́ẹ̀kan. Mi wàá mú ó dà pé mo ti.
Lọ hospital.
Hospital níbí. Ah, mo ti miss ẹ nìyẹn o.
Okay o.
Hospital níbí. Kí ni ìwọ wá ṣe lọ́sípítà?
Hospital ni. Hey. Wọ́n mà ló dá kéèyàn máa ṣe blood test mà ní. Sugar level test lèmi wá ṣe ń bíbí.
Sugar. Ẹni tó slim.
Bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹ jẹ́ kémi tètè máa lọ.
Or stay in the rock.
Sugar.
Oh, what a
Èmi náà fẹ́ béèrè description dáadáa ń bí ni. Jẹ́ ń béèrè ẹ̀.
What a feeling was the beating I'll do.
Ẹ kú ìjókòó. Test results máa tó ready probably in the next 30 minutes ó yẹ kí n gbà. So màá wá fún yín.
30 minutes.
Bẹ́ẹ̀ni.
Èmi rò pé ó máa ń tó bí ọjọ́ kan àbí méjì.
Àà, kò lè tó yẹn. Òyìnbó ti sọ ayé dẹ̀rọ̀, computer age la wà yìí. Wait and get it, so màá rí yín sàn. Ẹ take care.
Àǹtí, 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 kí ló dé? Kí lẹ̀ ń rò tó tó bẹ́ẹ̀? Kí ló ṣe yín?
Lórí ibú lẹ́lòmíì o.
The mountains or stay in the rock. What a feeling was the beating I'll do. What a feeling was the beating I'll do.
Sister, what's the matter with you? Okay, your test result is out. Oh yeah, wá lọ gbà. Yes, ó ti jáde, kò kí n waste time bẹ́ẹ̀.
Ó ti wà lọ́wọ́ yín.
Yes, it's out. Ẹ wá, okay.
Mo ń bọ̀.
Nurse, ẹ jọ̀ọ́, kí ló ṣe madam yẹn tó ń sáré lọ bẹ́ẹ̀?
Wọ́n máa ṣe test mà ní, kò dẹ̀ dúró gba result. Bẹ́ẹ̀ ló fẹsẹ̀ fẹ́.
Irọ́ ni o.
Nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ìbọn ò tiẹ̀ yé mi rárá. Ó ti di obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti wá síbí láti wá ṣe test lẹ́nu. Bẹ́ẹ̀ náà lọ láì dúró gba èsì.
Irọ́ ni o. Kó dẹ̀ má jẹ́ pé.
Pé kí ni?
Àǹtí nọ́ọ̀sì, ẹ má worry.
Only God understands. Kò yé wa rárá.
Orí mi ẹlẹ́dàá mi, ṣàánú mi. Má jẹ́ kí n ṣorí burúkú. Àìsàn tí yóò gbóògùn, má má jẹ́ ń bá wọn kú o.
Ṣé ò rí pé olóṣà kóṣìbérò ni bọ̀bọ́ yìí ṣá?
Títí ẹ fi jóná tó fẹ́ fi tiẹ̀ kó bá mi.
Why you like this? Have you done the test?
Ṣé mo ní láti ṣe test tó mọ̀ pé mo ní HIV ni?
You don't speculate. I mean, you just do the test first.
Ṣọ́ọ̀nì olòṣì ọmọ játijàti má ṣàǹfààní olórí ibú ṣọ́ọ̀nù. Ṣọlápẹ́, kí ni ìwọ náà wá ṣe ń bẹ̀?
Olórí burúkú ni bọ̀bọ̀ ìṣá. Ó fẹ́ fi tiẹ̀ báyé mi jẹ́.
Ó dáa. Ó ti pè kàn wọ́n náà. Ṣé kó ti pè kàn wọ́n náà? Ṣọ́ọ̀nù, Ṣọ́ọ̀nù, ṣé o mọ̀ kó o ti fi tiẹ̀ ba ọjọ́ ọ̀la mi jẹ́ báyìí? Ṣé o mọ̀ páyé mi ti bàjẹ́ báyìí? Ah!
Lẹ́nu tiẹ̀, ọjọ́ ọ̀la tiẹ̀. Wait, so Sean is the bad guy now? Eh? Sean, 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 ṣé fẹ́ pa Sean ni? Look, ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yín. Ìgbà tí mò ń fún ẹ̀yin méjì jẹ, ṣé ẹ gbádùn? Ẹ wá ń sọ wípé mo bá tọjọ́ ọ̀la tiẹ̀ jẹ́. Ẹ wo, ẹ wo, ẹ gbọ́ o, a jọ ń gbádùn ara wa ni, okay? Excuse me.
Ó àjàkálẹ̀ àrùn tí wọ́n dálẹ̀ yìí, ó ní gbádùn, Ṣọ́ọ̀nù. Ó kò ní jà fún ẹ yìí. Ìgbádùn làjàkálẹ̀ àrùn tí wọ́n dálẹ̀ yìí.
Sọmọ pé lórí burúkú ni ẹ. Sọmọ pé alákòóbá tí òkè sálámọ̀ ni ẹ. Ìwọ ọmọkùnrin olórí burúkú. Ah! Ìwọ. Ẹ alákòóbá tí òkè sálámọ̀ ni ẹ. Kí ni o ṣe ní olórí burúkú tí kò bá mi? Ó ti kó. Ah! Sọmọ pé lórí burúkú ni ẹ ṣá. Kí ló ṣe wọ̀ lọ?
Ọ̀rẹ́ mi gbogbo láti fara káṣá.
Ah! Òfé òfé. Ìwọ ọmọkùnrin yìí olórí burúkú ni ẹ ṣá. Olórí burúkú ni ẹ.
Kí ni mo wá? Mo ti bímọ, mo ti lọ́kọ. Ah! Kí ni ọ̀nà rẹ̀ bí àjàkálẹ̀ àrùn?
Jẹ́jẹ́ mi, jẹ́jẹ́ mi, jẹ́jẹ́ mi, jẹ́jẹ́ mi o, jẹ́jẹ́ mi o. Ẹ wo, ẹ má wulẹ̀ jà sùn.
Ẹ jẹ́ àsún. Ẹ gbọ́ ni, àná ní kò sọ oògùn sẹ́, kò gbọ́ oògùn, kò gbọ́ oògùn ni.
Ẹ kúkọ́ ló máa solve problem wa now. Solution náà ní ká wá. Ẹ kúkọ́ ló máa solve ẹ̀.
Ṣé bí tí wọ́n bọ́ ilẹ̀ yìí pera yín?
Ṣé wọn náà ń ṣe bẹ́ẹ̀?
Ẹ máa ń ṣe bẹ́ẹ̀.
Oh, I don't know, my body just pain me like this. Ah, guy, easy now. Eh, easy, this may pain. Ow! Guy, why the people like this?
Abeg, abeg, abeg. Ẹ wọ jàre. Tó bá sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ máa fi tó wẹ̀ gbóná ẹ̀ máa fi jó ẹ lẹ́nu. Ah, ah, ọ̀gá, you get mind o. Ah, you gather liver gan. Ó dẹ̀ la irú ọ̀rọ̀ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ lójú gbogbo èrò. Ayé ò tiẹ̀ jà. No dey fear at all.
Yeah, easy now. Eh? Is it bad?
No, e no dey bad. Dem suppose give you award. Say you do well.
Ah, see, see, see. See, I did everything I did for humanity's sake, honestly. Eh? Ẹ̀mí Ọlọ́run kò wọnú mi ni. Jẹ́ máa wo kí n bá lè máa jẹ̀bi ẹ̀ṣẹ̀ ni o. Moreover, mo fẹ́ káwọn obìnrin kan dẹ̀yìn lẹ́yìn mi. I mean, torí ẹ̀rọ sọ ní gbangba náà.
Kí ló ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀? Kí ló ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀?
Why do you behave like this?
Oh, how I dey behave? Ṣé tó bá ti máa ṣerú nǹkan bẹ́ẹ̀, you no suppose tell me. Ah ah, ṣé mi kì í ṣaláṣírí ẹ̀ mọ́ àbí I no be your nigga again àbí?
Why you go to think like that? Eh? Why you go to think like that? You know, say na only you I get. That you be my personal person. Eh, you be my nigga for life. Ah, you be my nigga for life now. Easy now, eh? Eh, no vex, no vex. Irú ò ní ṣẹlẹ̀ látọwọ́ mi mọ́. No vex.
Which one be my own now? Why you come dey beg me now? Ṣé báwo ló ti ṣe yìí nísìn? O ti dá sílẹ̀ báyìí nísìn. Gbogbo ara ló ń ro ẹ́. Èmi náà ni mò ń jẹ̀yẹ̀. O tún ṣe tán nísìn báyìí. O ti balẹ̀ onílé jẹ́. O ti jẹ́ kán dáná sunlé onílé. O ò lè lọ sílé náà mọ́ nísìn báyìí.
Come remember say e get one person for here.
Honestly, I no go lie you, nǹkan tó dùn mí jù nìyẹn. Ọkọ̀ wọnú compound, wọ́n fọ́ glass, wọ́n ju táyọ̀ lé mọ́tò, wọ́n bà windscreen jẹ́. Báwo ló ṣe máa ba lórí jẹ́ bẹ́ẹ̀?
The same way tó ṣe bà life wọn jẹ́.
No, oh, guy, why you dey behave like this now? This thing hot now.
I no go behave like that. You no even dey happy say I still dey take care of you, eh?
This thing hot now.
Abeg, me sef don tire sef.
Honey, what's the matter with you?
Wo, nǹkan kan ò ṣẹlẹ̀. Inú mi ò kàn dùn náà ni. Anything.
Ọmọ mi ńkọ́?
Mo gbé lọ sọ́dọ̀ grandma.
Kí ló tó fi máa gbé lọ síbẹ̀?
Mo wà infected ni. Mi ì dẹ̀ fẹ́ kó kó infection yẹn lára mi through breastfeeding. Torí ẹ̀ mo ṣe gbé lọ.
Why tó máa ṣeré nǹkan báyẹn láì tiẹ̀ bá mi discuss ẹ̀? Ó dẹ̀ mọ̀ pé Bólú ò like oúnjẹ alágolo.
Wọ́n ti fún kí n tó kúrò ń bẹ́ẹ̀. Ó dẹ̀ jẹ. Ó gbà á.
Racing for so long, where's the finish line? But long seems too long, when will I hit the mark? I'm trying to catch the sunset above the mountains. Run too far away, or stay to fight. Save my mind or mute the vibes and climb to the mountains or stay in the rough. Oh, what a feeling, what's the beating I'll do? What a feeling, what's the beating I'll do?
What is this? Feyi, I am sick and tired of this. Láti bí 3 days mo ti make move but you're turning me off. What is the problem? Láì ṣe bó ṣe period ẹ. What is this?
Oh, baby, wo, kí ló fẹ́? Fúnra mi, ara mi ò fẹ́ yá. Ara mi kò fẹ́ níbi malaria àbí typhoid tó tiẹ̀ yé mi.
Oh God. That is what the hospital is meant for. Anytime you buy man lọ hospital ni now. If you're not feeling fine, then let's go to the hospital together for medical checkups. I am sick and tired of this, for crying out loud.
Racing for so long, where's the finish line? But long seems too long, when will I hit the mark? I'm trying to catch the sunset above the mountains.
Ibo gangan là ń lọ? Ó kàn ní wọnú mọ́tò pé kì í jẹ́ ká máa lọ. Ìjọ ibo là ń lọ gangan?
Má worry, fọkàn rẹ balẹ̀ náà. Ṣáájú kan tí ẹ máa wòran àmà tó débi tá à ń lọ sìn.
Mo ṣáà mọ̀ pé kò ṣáà ṣe kó fẹ́ lọ fi mí ṣoògùn owó ṣá.
Of course not.
Mo dẹ̀ mọ̀ pé lè jẹ́ pé surprise kan tí ò ní mí nìkan ló fẹ́ ṣe fún mi because you are full of surprises.
Tá a bá débi ọ̀run tá à ń lọ. Okay?
Okay, tó bá sọ bẹ́ẹ̀.
What's the beating I'll do? What a feeling, what's the beating I'll do? I thought life is easy with reasons beyond doubt. Dream says it's even, reality says it is hard.
Ah,
I find a place to come out like a pin lost in the
baby, why are we here?
For checkup, of course. Ṣebí olùlára ẹ̀ ò yá.
ocean.
Ó ṣe sọ fún mi ká tó kúrò nípa hospital ló ń gbé mi bọ̀. Ó wá kọ́ gbé mi wá síbí báyìí. Ṣé mi sọ fún ẹ, mo ti wà okay now. But mo ti wà okay, ara mi ti yá.
You are okay. For the records, just let's go in there and do the checkup. Ká lè mọ nǹkan tó ń ṣe ẹ́ gangan.
Baby, Jọ, torí Ọlọ́run, kí ni títí ẹ gan báyìí? Kí ni problem ẹ? Ẹ alára lára ọ̀rọ̀ òun olówó kó àìsàn okó ẹ̀wò, kí ni títí ẹ?
Now listen, ṣé ìwọ ló fẹ́ san bills yẹn ni?
Mo ní mo ti wà ókè, gbé mi padà lọ́lé, mo ti wà ókè, ara mi ti yá. Ṣé mo yín sọ̀rọ̀, ṣé mo jọ̀ǹda rẹ̀ ò yá ni?
Fèyí, I will not tolerate that excuse from you again. Tó bá di time tá a fẹ́ ṣe nǹkan. Ṣé nǹkan tí mo sọ ṣó sing to you?
Ṣé kí n bọ́lẹ̀ kí n lọ gbé cab? Because ọ̀rọ̀ ò yé mi mọ́. Ah, ṣé n bọ́lẹ̀ kí n lọ gbé cab? Mo ní ara mi ti yá. Ah, ṣé ìwọ ni dókítà ni àbí kí n ti tiẹ̀? Ah.
Honey, honey, jọba ń ṣí boot. Bá ń ṣí boot ẹ̀.
Ẹ káàsán, mo fẹ́ ra juice. Oh, ẹ káàsán. Yes, ma. Kí ló dé tí ẹ wá gba result HIV test yẹn lọ́jọ́ yẹn?
Máa wá gbà rọlẹ̀.
Okay.
Honey, ṣó ti ṣí? Àyè bá a ṣí ni.
Kí ni lady yẹn bẹ̀rẹ̀ sọ?
Wọ́n wà ní mo jẹ nìkan ládùúgbò àwọn ọ̀nà àwọn èèyàn wa. Ó yẹ jẹ́ ká lọ sọ́dọ̀ wọn.
Gba lọ ṣe HIV test. Kí ni result ẹ̀?
Ẹ́
Kí ni result ẹ̀? Can't you talk?
mo sọ̀rọ̀.
I want to hear the results now. Start talking about it now.
Mi lè start by.
No problem. Wọlé, jẹ́ ká máa lọ.
Sún mo fẹ́ sùn.
Ìbẹ́yìn náà dà.
Sún mo fẹ́ sùn. Ìwọ ló máa dìtẹ̀ bí mo fẹ́ sùn nílé mi fún mi.
Kí ló ṣẹlẹ̀ gan yìí? Wọ́n fi mí sílẹ̀ wọ́n. Mi ti wà òkè.
Kí ni problem ẹ gbogbo wọn fẹ́ yìí? Kí ló tó ń forun jù mí láti jọ yìí náà? Kí ló tó ń fẹ́ tọ́ mi jù mí láti jọ yìí? Ṣé kìí ṣe kó yọnu ṣá? Tó wà ókè ṣá?
Omi jọ torí Ọlọ́run, má bínú sí mi. Kàn wọ́n ṣẹjọ́ tèmi náà ẹ́.
Kì í ṣẹjọ́ ẹjọ́ táwa nídìí.
Wo ẹnujọ́ mẹ́ta tí mo lọ sí church kan, lára àwọn wòlíì wa lórí vision sí mi. Wọ́n sọ wípé kí n wà ní ìsira, kí n má jẹ́ kọkùnrin kankan súnmọ́ mi for now. Wípé ìjì kan ń jà lọ́wọ́lọ́wọ́ láyé mi. Pé tọkùnrin kankan bá dẹ̀ gorí mi, ó lè mẹ́mìí ẹ̀ lọ́mí ìdẹ̀fẹ́ kó fi kú fẹ́ jẹ́
Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí believe nínú superstition? When?
Bíbélì náà ló sọ wípé ẹni tó bá létí kó gbọ́ nǹkan tí ẹ̀mí sọ fún jọ, òun lèmi ń fọ́lù. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n mi, ìdẹ́fẹ́ kí nǹkan kan ṣe ẹ́.
Bíbélì yẹn náà ọ̀rọ̀ ẹ̀ ni mo máa tẹ̀lé. Pé èmi bọ̀ sún o. Mi ò ní kú ikú kúkú kan bí kò ṣe yíyẹ. Ṣé yẹ? So now. What? You're what? You're HIV positive. Please, please, move away from me.
What? HIV positive. Níbo ló ti rí? Dá mi. Àbí òun lẹkùn bí egbére? Just answer my question now.
Bosun. Pick am now.
Mi ò lè gbé o. Ah, I'm scared.
Ó tún ti ń pè.
Rárá, nǹkan lélẹ̀, kún lè lélẹ̀.
Eh, why you no come pick am? Pick the phone now. Beg.
Kí n gbé.
Ah. Pick am. Ah. You be man now. Man up.
Hello.
Sórí wọ bàbá Sean yìí, ayé ẹ̀dẹ̀ ti bàjẹ́ o. Kò dẹ̀ ní ní àtúnṣe mọ́ títí táyé máa fi parẹ́.
Ah!
Àrá tàbí ikú ìbọn ló dẹ̀ máa pa ẹ́ níbikíbi tó bá wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah!
Olórí burúkú yìí.
Ah!
Wetin now?
Gbọ́ wo bí bọ́bá ṣe ń rojú bẹ́ẹ̀.
Wetin you talk?
They just dey rain curses, just abuse me. They curse my generation, they curse my destiny.
Na im generation you dey curse, abeg. Stop that one.
Ah! Wàhálà o.
Bọ́sù, báwo ni? Ọlọ́run ọba, bọ̀bọ̀ sàn yìí. Nǹkan tó ṣe bí mo lè ṣe wà yìí, ikú ni mo gbé bọ̀ wá ká mọ́lé bó ṣe wà yẹn. Mo bọ̀ wá pa mọ́lé ní bó ṣe wà yìí.
Ṣé ti ẹ rí? Nǹkan tó ṣe fẹ́ mi, ó ju kíkú nìkan pa lọ.
Nǹkan tó ṣe fún ọ,
Ó ju kíkú nìkan pa.
Wait, wait. Àbí nǹkan tó ṣe fún ìyàwó mi, ó ti ṣe fún ìyàwó tiẹ̀?
Ó ti ṣe é fún un. Nítorí ẹ̀ mo ṣe sọ pé ó ju kíkú nìkan pa lọ.
Sean, ẹ kúrò lọ́wọ́ mi fẹ́ lọ fọ́ Sean lórí ìdànù ni. Gbogbo àjàkálẹ̀ àrùn tó ló wà lórí ẹ̀ kí fi kí ni kí fi fọ́ tó lóun ní àjàkálẹ̀ àrùn ni. Gbogbo kí ni màá fi fọ́ ọgbọ́n àrùn ẹ̀ dànù ó di ọ̀run. I swear down, Sean, wọ́n ti gbádùn látàrọ̀ kò sílẹ̀kùn, kò sílẹ̀kùn, kò sílẹ̀kùn náà. Sean! Sean!
Sorry, bye bye bye. Òun nìkan ni mo ní lọ́wọ́. Yes, sorry, máa fún ẹ ní kí tèmi. Wàá bá mi lọ lé. Wàá bá gbé laptop. International passport mi ìyẹn wà nínú wardrobe. Wàá bá mú. Then wàá wo abẹ́ stereo, ATM card mi. Ó wà ńbẹ̀, wàá bá mú nínú. You understand? I mean, lọ́wọ́ tí mo wà yìí, mo kí n yá dànù. Bó jẹ́ Dubai mo fẹ́ sá lọ ní or South kí n yá. And one thing, àwọn guys ẹ má jẹ́ kí wọ́n rí ẹ o. You just have to be very careful jọ torí Ọlọ́run jọ.
Ṣọ́ra yìí ẹ ló dé báyìí. You see your life for street. Ọmọ onílé ẹ̀ wálé kú kiri wọlé mọ́ nísìn. Come dey stay for street, abi?
E no be my fault. Eh? Shey na my fault?
Ah, no be your fault now. Shebi na my own. Sọ fún mi, ṣẹ́jọ́ mi ni. Na me dey do the thing.
Junior, you know as the thing go now. Eh, ọ̀rọ̀ obìnrin, as in, these women, they go just dey force themselves on you. If you talk say you no do, they go just dey, you know as the thing go now. Why they do like this now?
Ṣé ẹjọ́ tiwọn ni àbí ìwà àìní àmójúkúrò tiẹ̀? Ṣé ìwọ ò mọ̀ pé gbogbo ewé kọ́ lọ̀jàwé ń jà ni? Gbogbo ọ̀pọ̀ ẹ̀dẹ̀ kọ́ ni aṣẹ́muta ń gùn. You don enter this mess now, you can't dey use your own disturb my own.
Ever since I don enter this trouble, you know say na you be my nigga. Na only you I get. Na you be the master. Anywhere wey you talk, say any advice wey you give me now, I go follow. Eh? Ṣé tí ẹ̀dá bá ń gbàdúrà ní ayé yìí wípé kí òun má tẹ̀, tó bá wá tẹ́ bẹ́ẹ̀ mi ṣe tẹ́ po báyìí. Ṣé àdúrà wípé kí n má kú, Òun ló kù báyìí o. Kẹ́mi ni máa lọ sí jọ̀ọ́ nítorí Ọlọ́run, Dubai or Saudi Arabia, please, abeg. Eh?
Wetin I wan come do now na to help you now.
Abeg.
Àjọ máa débẹ̀ ni, but you go reach, when we reach that corner, you go just bend, you go wait there, because you know say if those guys get you like this, they go finish you. So wàá sá pamọ́ sí corner yẹn.
For that corner, na you dey.
Ìwọ bàbá yìí, ò ní jáde sí i. Jáde jẹ́jẹ́ kó kíkú tó kojú wíńdò wá bẹ́ẹ̀ o.
Don't think you can escape. Tó bá gba orí òrùlé, ikú á pa ẹ́. Tó bá gba ìkùlé, everywhere, ikú ti dó díẹ̀ o. Jáde wá gba kú jẹ́jẹ́, kíkú tó tó pa ẹ́. Sean! Oh fine! Ọlọ́wọ́ tún ẹ̀ ló dé. Sórí ìbò àwọn máa kọ́ mú ẹsẹ̀ máa kọ́ kán dànù náà. Tá bá ti kán dànù.
Nísòro, kí ló pa àwọn gbé? Wait, wait, wait. Àbó tó ṣe kí ní ẹ̀ fún ọ náà ni.
No, ní sùúrù. Ṣebí tomboy ni ẹ? Ṣé wọn náà máa ń ṣe tibí ni?
Ó tàn mí ní.
Can you imagine?
Wọ́n tàn mí ni.
I don't know how Sean take deceive me. I don't know how the things ever happen.
Okay, ṣé ọkàn tàn mí ni? Kíní kan kiri? Ṣe rí ayé àwọn obìnrin? Gbogbo yín kò sùn, ẹ sùn, ẹ dátọ́, ẹ kọrí síbi kan náà. Ẹ wá sọ pé gbére káàkiri. Ẹ máa ní ìkúnlẹ̀, máa wá nǹkan tí ò sọnù káàkiri. Àwítọ́ ẹni ẹ ṣọ́ọ̀n ṣe gba ó ṣàwò. Jọ nítorí Ọlọ́run, kí lẹ̀ ń wá kiri náà? Ẹ̀yin ìkànnì lè máa ní ẹ tẹ́ bá fẹ́ fẹ́ o, ó gbọ́dọ̀ handsome, ó gbọ́dọ̀ pupa, kó sí nǹkan lẹ̀, ṣàgbẹ̀ lójú yòyò, kó lówó lọ́wọ́. Ẹ jọ ọkùnrin sá lówó ṣàṣẹ Ọlọ́run ni. Ṣá Ọlọ́run kan ló dá wa náà tá a lówó.
Ó yà mí lẹ́nu.
Ẹ jẹ́ ká kọ́kọ́ lé akátá lọ náà, ká wá fàbọ̀ fàdí. Ẹ̀yin dáàdì wa, ẹ̀ ǹlẹ́ o. Mo kí yín o. Èmi ò rí Sean báwí o. Ẹ̀yin méjì ni mo rí báwí. Ẹ kọ gàgà òṣì, ẹ kó gẹ̀ẹ́sàyà bí ọdẹ. Ìgẹ̀yìn lẹ fi lọ dọ̀bálẹ̀ ńjọ́ yẹn o. Ẹni ẹ mo dọ̀bálẹ̀ fẹ́, mo bẹ̀bẹ̀ fẹ́, ẹ useless. Ẹ kóṣù lọ, ẹ san dáórì, ẹ ṣe gbogbo ẹ, ẹ má ṣọ ẹbí. Àmọ́ èyí tó jẹ́ ojúṣe yín gangan ẹ lè ṣe. Ẹ tẹ́kan lè dùn, ẹ ṣe iṣẹ́ yín. Oúnjẹ nìkan lẹ̀kan jẹ́ bí idiot. Àwùjọ ẹni ṣọ́ọ̀n tó ń báyàwó yín sùn, ó ń bá báwo lọ ṣe ní báyàwó yín sùn? A ti gbá ọ̀tá àti màrí, kí ni tiyín náà? Ẹ wá lẹ̀ ń jà, ìjà òṣì lẹ̀ ń jà máa, ìjà àwọn ti jà wèrè.
Wèrè lélẹ̀. Ẹ ti já wèrè. Àwọn ti já wèrè.
Ẹ má ṣe léṣe.
Hey! Hey! Sean is not your problem but your wives and girlfriend. Kí ló dé tí ẹ fẹ́ pa olóòótọ́? Wọ́n ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Àwọn ìyàwó yín gbọ́ kúkú òjò. Wọ́n da omi inú àgbàdà nù. Kí ló dé tí wọn ò lè mójú kúrò lára arẹwà ọkùnrin? Ẹ jẹ́ ká gbé òṣùbà fún olóòótọ́ tí kò fẹ́ kí àwọn ìyàwó àtàwọn girlfriend ń ṣòfò. And why not do the necessary things? Kí ló dé tí ẹ ṣe àyẹ̀wò tó péye fún àwọn girlfriends àtàwọn ìyàwó yín kí ẹ tó máa gbé igi gbé ọ̀pẹ láti máa fi lé olódodo ká? Please do not be ignorant.
Negative. Ah! Ah! Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Ah! Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Negative ni. Baby, it's negative. Mi ò ní. Negative. Negative.
Ó lè dúró bá gba lẹ́tà ẹ lọ́wọ́ mi. Gba result ẹ lọ́wọ́ mi now, what's your problem?
Tí mo kọ́ tó wà níbẹ̀ má wulẹ̀ jẹ́ ń gbà.
Gba result ẹ lọ́wọ́ mi. Take it from me. Ah, kàǹkó tó wà bẹ́ẹ̀.
Ah, mo ti gbà má tún jẹ́ nǹkan jù.
Kàǹkó tó wà bẹ́ẹ̀, my friend. What's your problem?
Baby, HIV negative. Hey! Mo ti gba lẹ́tà ayọ̀. Mo ti gba lẹ́tà ayọ̀ Bọ̀sún.
Bẹ́ẹ̀ni o ṣe sọ o tún kọrin ó ń jó inú ẹ̀ dùn. Ìwọ idiot rádaràda ẹ̀. Ṣé máa dúpẹ́ lọ́wọ́ náà pé negative ló wà bẹ́ẹ̀? Ṣó ti yẹ? I did everything just to satisfy you. But ó jẹ́ kí n rí i pé ẹni lẹ́lẹ̀ tí wọ́n tẹ́ ní fún ni ẹ́. Abo ajá, abìnrin òṣì lẹ́sẹ̀.
Negative. Ah! Ṣé òun níbikíbi tó bá wà? Àrá máa sọ pa ẹ́ ní. Negative. Ah! Mo ti gba lẹ́tà ayọ̀. Ọkọ mi, Bọ̀sún, ẹ jọ̀ọ́.
Ẹ kú jókòó sá. Ẹ kú jókòó ma. Result testing ti jáde. Mo fẹ́ ní kí n béèrè pé should I print it or mail it to your email?
Email yẹn dà, ẹ̀yin mail ẹ̀ àti.
This is fara burúkú balẹ̀ náà. Àǹtí, torí ẹ̀ la ṣe wá síbí, ẹ má email ẹ̀ sí wa, we want the hard copy, please.
Okay, sir. Mo ń bọ̀.
Kí ló wá ṣe ní ìlànà mo fẹ́ kọ́ email?
Yes, sir.
Hospital tá a bá jẹ́ kó sọ if there is any jẹ́ ká wo nǹkan tá a máa wọ, so if there is any problem, wọ́n á bẹ̀rẹ̀ sí ní treat wa hospital láì wọ̀.
Kò tiẹ̀ sí problem.
Ẹ̀hẹ́n, so kí ló wá ń bọ̀?
Positive! Ayé mi ti bàjẹ́. Ah, mo dáràn. Mo ti dáràn. Ah, mo dáràn, ayé mi ti bàjẹ́. Kí mo fẹ́ sọ ní ah.
Tó bá yẹ
Ah, tèmi ti bá mi. Tèmi ti bá mi. Ah.
Ẹ calm down, ẹ calm down.
Àǹtí tèmi ti bá mi. Ah.
Doctor náà fẹ́ rí yín.
sweetie, báwo ṣe jẹ́?
HIV kì í ṣe death sentence o. It's a viral disease. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti mú láti gbà kámú ni. Yeah. Ọ̀rọ̀ HIV dàbí àrùn ibà láyé ìgbà kan. Bó pẹ́ bóyá, oògùn tó máa wòsàn àyọjú. Àmọ́ kó tó wá dìgbà náà, àwa la ń láti ṣọ́ra wa. Bẹ́ẹ̀ torí ká má bàa kóra wa sí bọ́wọ́bọ́wọ́. Ẹnikẹ́ni tí kìíní ìbádẹ́ wa ṣẹlẹ̀ sí, a gbọ́dọ̀ para wa kíkú tó dé o. Yes. Ẹnikẹ́ni tó bá ti ní àrùn yìí, ó gbọ́dọ̀ gbà fọlọ́run. Kẹ́ máa lògùn yín déédéé, kẹ́ lè máa wá fún treatment regularly, and that's it.
Do you have any question to ask?